Somewhere. Ìgbà ìrànwọ́ má gbàgbé ọ̀pọ̀ àyọ̀ká wọ́n dì ọ́ lọ. Ìgbà ìrànwọ́ rèé o fún èmi, fún iṣẹ́ ìṣẹ̀dá mi, ọ̀pọ̀ yìí ká wọ́n dì mí lọ. Ìgbà ìrànwọ́ rèé o, ọ̀pọ̀ yìí ká wọ́n dì mí lọ. Ìgbà ìrànwọ́ rèé o, ọ̀pọ̀ yìí ká wọ́n dì mí. So that is my song for Eji Owuro 20. So the title of the song is Ìgbà Ìrànwọ́. I've not released it yet because I need it to be worked on much, I mean, very properly. But I've been putting small, small snippets of it on social media so that you will know that even if your journey is unusual, even if you're walking a journey that nobody seems to understand, I'm not asking you to be rebellious. That's not what I'm saying. I'm not talking about rebellion now. I'm talking about ideas. I'm talking about the light that you're seeing about your work that may not be visible to other people yet. But you know that's what you should do. It could be singing, it could be fashion designing, it could be law, it could be anything, it could be on any field. It could be cooking, it could be smiling at people, hospitality. As long as you know that that is your own journey, I tell you, even when nobody's there now, I stand as a point of reference that people will come one day alone. Ìgbà ìrànwọ́ fún ọ. That is the essence of this event. One day alone. Ìgbà ìrànwọ́ dé, ó dé fún èmi, èmi Olúṣọlá, Àṣàkẹ́ Arẹ́sẹ̀ tẹ́lẹ̀. Wọ́n dì mí lọ. Ìgbà ìrànwọ́ dé fún mi, ẹkún pọ̀ sẹ́yìn, ìbànújẹ́ pọ̀ sẹ́yìn, ṣùgbọ́n ìgbà ìrànwọ́ dé fún mi, èmi, ọmọ ìmọ́lẹ̀. Ìgbà ìrànwọ́ dé fún èmi ọmọ ìmọ́lẹ̀, èmi ìránṣẹ́ ìmọ́lẹ̀, àtàndálẹ́ ní ìmọ́lẹ̀ mi àtànkálẹ̀, bẹ́ẹ̀ náà ni. Ìgbà ìrànwọ́ dé o, I have not seen them, but I know they are here. Wọ́n dì mí lọ. The ones I've seen, they will be multiplied. I know. Ọ̀pọ̀ yìí ká wọ́n dì mí lọ. Ìgbà ìrànwọ́ dé o, ọ̀pọ̀ yìí ká wọ́n dì mí lọ. Who believes me? For yourself. Ìgbà ìrànwọ́ fún ọ, ọ̀pọ̀ àyọ̀ká wọ́n dì mí lọ. So, Eji Owuro was, before Eji Owuro, I was a backup singer. I started backup singing very early. I was around 13, 14. And the backup singing began for me out of survival, yeah. No, survival, yeah. Because I needed to find somewhere to pour, to dissipate all the frustration in me that I was experiencing at that time. So I hope Bodani will come today. I hope Bodatobi is in America, so I hope Bodani will come today. So I was in the C&S church. I was in the C&S church. It was my mom's church. My mom took me to the. I was born a Muslim. You know my Muslim name, right?
Ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Ta ló mọ̀? Ẹni tó bá ti mọ̀ máa fún mi ní 50K. So I was born a Muslim. And I'm doing this, I'm repeating it over and over again because of you, that you are here. That is the essence of this program. Not so that any show can happen or something. I know how it has overwhelmed me this time around to do this event. I know the people who are very close to me know I'm fighting back tears now because my makeup must not smear. Because picture has to be fine. You know, I know how it has overwhelmed me. But I'm doing it, I'm telling you that I'm doing it for you, for one or two or three souls. This is my own way to win souls. So I'm not doing a show. So I was in the C&S church, my mom's church, Kogberegbe. It was in Iju. And I was in the choir. That was where I met Bọ̀dá Níyì. I really, really hope Bọ̀dá Níyì will come today. He told me he will come. Bọ̀dá Níyì was a producer. He was an instrumentalist in church. He was from Cele, ẹ mọ̀, àwọn professional instrumentalists, wọ́n máa lọ ń play káàkiri àwọn churches. So he was in the church and he was handling the choir. Of course, I got connected to Bọ̀dá Níyì, my big brother. So anytime that they had jobs to do in the studio as producers, they took me along. I didn't know destiny was happening for me. And at that my age, I shouldn't have been left to follow them. At that my age, I should have been covered. I should have been protected, especially as a girl child. So then Bọ̀dá Níyì couldn't protect me from every other wolf and lion out there. And because from home now, I needed to be loved. Everybody wants to be loved. So things happened. Then I was working, I was on my own, blah, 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 blah. Then I got to the Celestial Church of Christ. Cele, Kerubu, Cele, they will always be home for me. There is no mistake in the journey that I walked. I will always identify with them. Even if I don't worship in Cele actively any longer, I cannot write the story of my life without mentioning that church. There are many platforms that, not because I'm not good enough, not because I'm not spiritual enough for them, but because I identify with why Kamani churches, they won't invite me. Kò ṣe kankan. My own platform to rise for me. People that I'm really, really sent to. Ṣebí I got here. Ṣebí mo débí. So I got to Cele and I was worshiping at CCC Akiole Parish in Ojodu Berger. And there was a time they wanted to do cantata. And Seyi and Lara, Lara is late now. They came, Seyi Sholagbade and Lara, they came to train the choir, but that Lekan Peters was the choir master. So Seyi and Lara came to the choir to train us towards the cantata that was coming up. So I was a member of the choir. In fact, mo máa ń kọrin náà, but post of mi jẹ́ is disciplinary officer. So for you to know, I'm simple, but I'm a very thorough person. Àbí ìgbà tó móyè tí ìgbà tí mo mórí kan tó bá tí wọn ò róyè fi mí jẹ tó wọ́n fi mí jẹ disciplinary officer. So Lara and Seyi came. I'm going somewhere. If your heart is open, you will glean from what I'm saying. Wọ́n dì mí lọ́wọ́. It's not for you to just come and sit down and occupy space and dance and go away. Like I said before, the money that I'm being supported with by the very few people around me, I like to carry fine bags a lot. And these days I've been traveling around. Auntie Tayo, ṣé àwa sọ pé àwa ń gbé luxury.
Luxury or in another level. I have one bag, but I just got to buy it. I said, let me go and price something. I was of $8,000 ní. Mo wá sọ fún lady yẹn, lady yẹn rò pé mo lè, because the way I entered, like, mo fẹ́ ra nǹkan ní ṣọ́ọ̀bù lẹ́nu. So the lady now was telling me, okay, this, but if I don't want that one, I should come and pick this one. I said, let me check that one. But lọ́kàn mi mo wò pé kí ni fẹ́ sọ fún lady tí màá fi jáde níbí báyìí tí ò ní mọ̀ pé mo wà serious. So I like to carry fine bags. I could have joined all those money together and buy something nice for myself. But because of souls, my life is too small to be the focus of my life. And I didn't charge, I've never charged you gate fees. It's not because I want to waste money. Ọ̀pọ̀ yìí nìkan dì mí lọ. So, Lara and Seyi came. So when they left, I asked my friend Shola and Nuforo, we were in the choir together. I said, Shola, àwọn baby people tó ń kọrin yìí, níbo wọ́n ti wá? I'm going somewhere, but your soul is awake. I said, ibo náà ti wá? Àwa náà kọrin Akiode Parish nígbà yẹn, tó bá mọ Akiode Parish, one of the best choristers and one of the best choirs in Cele. Babade Martins was our olùṣọ́. I'm talking about 1990 something. Yes, I now asked Shola that people now people ti wá. She now said that ọmọ Central Choir ni wọ́n. I said, Central Choir where? She said, Obanikoro, bàbá kan báyìí máa ń ṣe, wọ́n máa ń train wọn every Friday. Mo wá rò lọ́kàn mi pé mo dẹ̀ jókòó sí bíbá mi ì dẹ̀ mọ̀ bẹ̀. Don't forget, I was already a backup singer, professional one o, that I was using the money to raise myself. That make 2,000 here today, make 1,500 there tomorrow. Àwọn míì gan tẹ́ bá lọ kọrin fún wọn, a máa ń pàdé àwọn bọ̀dá yẹn sí wa, a máa rẹ́rìn sí wọn náà ní àní choice, we have become born again. Tá a bá lọ kọrin fún wọn, kò sí mobile phone. Wọ́n á sọ pé ọmọ tí mo rán kó lọ gbowó wá ní bank kò rówó gbà wá, ó ti kọrin, ó ti lọ nìyẹn, kò orin ò ṣe gbà padà mọ́. So it wasn't about money, but it was about money for me because I needed to survive. And I didn't want to put my back on the ground for any man to give me money. There were men that could give me money. There were men that could, báwo ṣe máa ń sọ sí kíní kan kíní kan máa that could, I mean, sponsor my lifestyle. I just didn't, no, like ìdọ̀tí. I'm not perfect. But me, like, if I want to do it, let me do it because I want to do it, not because somebody wants to give me money. So I asked Shola. Shola told me, it's Obanikoro. And mo wá wò pé, kí ni mo wá ń fayé mi ṣe tí mo wá jókòó síbi tí mi ò síbẹ̀. Mo wá make up mind mi pé màá lọ síbẹ̀. Mo dẹ̀ ń ṣiṣẹ́ gbà yẹn as a secretary at Electrowave Nigeria Limited on Moloney Street in Obalende. But there were ruminations in my heart. I said I wasn't comfortable. I knew there was more to me. So, January 17, 1997, was a Friday. Me and Shola, Shola náà máa ń lọ Central Choir, but kò kí ń lọ dédé. So Shola and I went to Celestial Church of Christ Obanikoro Parish for Central Choir's rehearsal. So at Central Choir's rehearsal, àwọn seat kan máa wà lẹ́gbẹ̀ẹ́ kan for newcomers that should be auditioned before joining the choir. So ibẹ̀ yẹn lèmi jókòó sí. Baba was with the choir that had been auditioned, that were seasoned. Baba was conducting. So they were doing auditioning for us. When it was my turn, ṣé mo pé sùtánà kérúbù máa yàtọ̀ sí sùtánà sẹ̀lẹ̀? Ẹni tó bá mọ̀, so sùtánà tèmi àwọn kérúbù máa ń ní puff lẹ́gbẹ̀ẹ́. Òun lèmi sì ń rówó wọ̀ lọ, mi tí ì rówó ra èyí tí ò ní puff. Gbémi, I know you remember. So mo máa ń wà sensitive pé àwọn sẹ̀lẹ̀ máa ń fi mí ṣe yẹ̀yẹ́ torí puff tó wà létí. Mi mọ̀ pé bí wọ́n ti máa fi mí ṣe yẹ̀yẹ́ gan ni mo tiẹ̀ wá dé yìí. So I was There. Ẹ̀yin Olúwa, ẹ̀yin mímọ́ fún ìjọ mímọ́ látọ̀run wá, ayọ̀ táyé kò lè fún ni, Olúwa ló fi lélẹ̀. Láti kérúbù lọ sọ́run, sọ́run sọ́dọ̀ Bàbá mímọ́, Olúwa yóò yọ òjíṣẹ́ rẹ̀ sínú ìjọ mímọ́ yìí. That was the song I sang. Because I was in Akiode, a new Cele person. But my soul opened up the more when I come to Cele because of the hymns. Look at the melodic structure of that song. Ó spirit gan. Olúwa yóò yọ òjíṣẹ́ rẹ̀ sínú ìjọ mímọ́ yìí. So as I sang the song, Baba was in the choir. If you know Baba, he just looked that way. And he was like, "Ọmọ olókọrin bẹ́ẹ̀." Wọ́n wá nawọ́ sí mi. Èmi wá rò pé wọ́n fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́. Because of my sultana box that. You know, say, ah, number 9 lọ́mọ yẹn. Tí wọ́n pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? I just stood there. I have this persona of I'm shaking inside, but I'm looking as if ẹ̀yin kẹ̀. But inside, I was shaking. Àti dáwọ̀ bí àwọn tó máa ń kó bá mi ẹ̀ táwọn èèyàn máa fi pé mo need help. Please, I need help. So I was shaking inside. I was like, number 9. I was wondering, what's number 9? That day, with me, you remember, Baba took me and said, "Esu, Esu." I sat there in the middle of them, the sopranos. It was Tayo was with us, George was with us for the audition. Here I am to worship.